Wọ́n olólùfẹ́ ta Ọlọ́run, mo ń fi àsìkò yìí kí gbogbo wa kú ìpalẹ̀mọ́ ọdún Ifá àgbáyé, àsìkò ìmúra yóò bá gbogbo wa láyé pẹ̀lú ìdùnnú àtayọ̀ láṣẹ Olódùmarè. Èyí ni bí ètò ọdún Ifá àgbáyé ti ọdún yìí bó ṣe lọ ní May 28, èyí ọjọ́ Sunday gangan ni ó bẹ̀rẹ̀. May 28 yẹn ni ìwọlé ojúgbọ̀nà. May 28 oṣù yìí gangan ni ó bẹ̀rẹ̀. A wá lọ parí ẹ̀ ní June 4. So ìyẹn náà tó wá padà bọ̀ sí Sunday. Abẹ́ odidi ọ̀sẹ̀ kan la fi mọ́ ṣe. Ó kàn jẹ́ pé tí on 3 June ni ó lágbára jù ni, torí on 3 yẹn láàdé gbogbo láàlọ́ òkè tasẹ̀, láàlọ́ gbọ́ rúmọlẹ̀ pátá, láàdé gbogbo bí tasẹ̀ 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 àṣẹ oríṣiríṣi wà nílẹ̀ yìí, nílé Ifẹ̀, gbogbo ibẹ̀ láàjẹ, gbogbo ilé tí wọ́n ń bọ̀ pátá láàdé ní on 3 yẹn ní June. So ní on 29, àìsùn ọdún Ifá, àìsùn ọdún Ifá, àìsùn ọdún Ifá May 30 yẹn ni mo bọ Ifá ọlọ́jà. Tá a di May 31st, bíbọ òrìṣà Ifá àgbáyé ni wọ́n máa bọ ní May 31st. Tó bá ti wá di on 1 ní òrìṣà Ifá àgbáyé, bíbọ òrìṣà Ifá àgbáyé kejì, méjì ni. On 1 ni wọ́n bọ ìkejì, on 2 ni wọ́n ṣe kánífà Ifá àgbáyé, on 3 gangan
Òkè Tasẹ̀.
Wá ní òkè tasẹ̀ tí a lọ sí gbogbo ilé òṣèré pátápátá. Tó wá di on 3 tí yẹn bọ́ sí Saturday June. Ìgbà èyí náà làwọn èèyàn máa pọ̀ sí jù, èyí náà ní gbogbo àwọn èèyàn tí máa pọ̀ jù. A wá lọ parí ẹ̀ ní June 4. June 4 yẹn gangan làṣekágbá ni wọ́n ṣe.
Àwọn èèyàn máa lọlé.
Lókàlùkù kiri àwọn lá ṣe ìwúre kẹyìn, ìwúre ìparí ọdún tí ọdún yìí láwa fi rọ̀ sí ọdún mi.
Fún gbogbo àwọn tó bá fẹ́ ra ìwé Odù Ifá Mímọ́, wọn ó ní àǹfààní láti rà á níbẹ̀ pẹ̀lú.
Kọ́lọ́run máa ṣọ́ wa, ọ̀rẹ́ ẹgbẹ́ àwọn ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáyé, ojú ọmọ ọdọọdún àwa ní fi eléyìí ṣàṣemọ̀. Ní tó gbogbo wa lẹ́tọ̀ọ́ sí la pè wá sí, ní tó jẹ́ nǹkan táwa tó lè filẹ̀ fọmọ la pè wá sí. Ẹ gbọ́dọ̀ fi ẹ̀sìn bàbá bàbá lẹ̀ fọmọ kó rí pọ́n kó wá máa rí ní rí pọ́n rí nǹkan filẹ̀ fọmọ, kò rí nǹkan filẹ̀ fọmọ. Ẹ̀sìn bàbá ẹ̀ ló lè rí filẹ̀ fọmọ.